Around 1:30 a.m., I just hear blade, stray blade in the front, gunshot in front of my house. Papa, oh, papa, papa, papa. Sunday Igboho, come out. We are DSS. We are soldier. We are do this. Ah. So, and now I peeped through in the window. I saw them with uniform, DSS uniform, and soldier, Nigerian Army. So I was surprised that what is problem? Because I never kill anybody, I never fight with anybody. What I'm doing is to fight for my people. Then all the rally I'm doing is a peaceful rally. So I fight for my family because all the Fulani bandits kill my family, rape them, kidnap them, take ransom from them. So that I know some government refuse to do the right thing to my family. That's why I come out to support my family, to fight for our rights. So I was surprised.
So you were in the house this morning when they came?
Yes.
So we saw blood on the ground. We saw that were people killed? How many people were taken away? If people were taken away?
Yes, they killed. There was a two guy. There are two guys that they killed around 2 o'clock in the morning when shooting too much. So then he destroyed all my property, destroyed all my vehicle, all my houses, all the property I have. I have like a 2 million inside my wardrobe.
Ẹ wá yìí, ìgbà yìí ìfẹ́ wá síbẹ̀ yẹn, ìfẹ́ wá síbẹ̀ yẹn. Ẹ wá ní ìgbà yìí fún mi. Ìfẹ́ wá síbẹ̀ yẹn ní ìgbà yẹn àti òjò ẹni wọ́n tó ìrìnà tó pọ̀ jù. Gbogbo ẹni tí ó láǹfààní láti máa wo BBC News Yorùbá lọ́wọ́lọ́wọ́ báyìí, a wà ní ilé olóyè Sunday Adéyẹmọ tí gbogbo èèyàn mọ̀ sí Sunday Igboho. Ó ṣe jẹ́ kẹ́yìn náà ti máa gbọ́ròyìn lórí tí ó ṣẹlẹ̀ mọ́jú tí wọ́n ní àwọn agbébọn ya wọ ibi. Ibẹ̀ ni BBC Yorùbá wà lọ́wọ́lọ́wọ́ báyìí. Lára àwọn ọkọ̀ tí wọ́n bàjẹ́ nílé Sunday Igboho náà lè láǹfààní láti rí i àti rí ẹ̀jẹ̀ àwọn èèyàn nílẹ̀ náà lẹ́nu ọ̀nà àbáwọlé kọ̀ọ̀kan nínú ilé tá a wà yìí. Òru mọ́jú ni wọ́n ní àwọn agbébọn náà dédé ya wọnú ọgbà yìí tí ìbọn sì ń dún lákọlákọ. Àti rí ọ̀pọ̀lọpọ̀ ọta ìbọn lẹ́nu ọ̀nà ká tó wọlé. Gbogbo ẹ̀ náà ni màá fi hàn yín tí n bá ti ń jáde kúrò ní ọgbà yìí. Bẹ́ẹ̀ ni ẹ̀jẹ̀ àwọn èèyàn wà níbi ọ̀nà méjì kan tó wọ àwọn ilé méjì nínú ọgbà yìí náà pẹ̀lú. Yàtọ̀ sí àwọn ọta ìbọn tó wọ ara mọ́tò tó fọ́ ọ̀pọ̀lọpọ̀ nǹkan níbí yìí, Lára nǹkan tí BBC News Yorùbá tún rí, a rí ọmọ odó kan náà níta bígbà tí wọ́n lò láti fi já ẹnu lóró wọlé nínú ọgbà náà. Nìkan náà àti gbogbo inú ilé.
People just the first. People just go outside first.
Yàrá ìgbàlejò Sunday Igboho la wà yìí. Ibi yàrá tí wọ́n ń sùn lélẹ̀.
Is it like No.
Please.
A lè sọ bí ẹ ṣe ń darapọ̀ mọ́ nǹkan tí ẹ̀ ń láǹfààní láti máa wò lórí BBC News Yorùbá ní báyìí. A wà nílé olóyè Sunday Adéyẹmọ tí gbòye mọ́ ti Sunday Igboho lórí ìròyìn tó ṣe tẹ́tẹ́ náà ti máa gbọ́ pé àwọn agbébọn ya wọ ilé ìgbé rẹ̀ tó wà ní Sókà nílùú Ìbàdàn lóru mọ́jú. Lára àpẹẹrẹ tá a ti rí, à ń rápá ẹ̀jẹ̀ lọ́nà bíi mẹ́ta báyìí lọ́tọ̀ọ̀tọ̀. Níbi ẹ̀nà àbáwọlé la ti rí ọmọ odó kan náà ńlẹ̀ tí a sì tún rí àpá bíi tí wọ́n ti fi ọmọ odó já ẹ̀nà àbáwọlé náà wọlé. Bí nǹkan ṣe rí lọ́wọ́lọ́wọ́ báyìí lówùúrọ̀ òní rèé nílé olóyè Sunday Adéyẹmọ.
Ẹ̀rù bà. Àwọn kan tá a rí ní ẹnu ọ̀nà ká tó wọlé, ẹ̀yẹ́ láǹfààní láti rí náà báyìí bí ọmọ odó àti ipa tí wọ́n ti já ẹnu lóró wọlé.
Ó jẹ́ ó jẹ́ méjì ó dẹ̀ dá a máa rí kọ́dù àmọ́ sọ. Gbogbo àwọn tó lọ ta tó wà lẹ́yìn.
Àpá ọta ìbọn lẹ́yìn náà ń wò nílẹ̀ yìí báyìí pẹ̀lú ọmọ odó tí mo sọ lẹ́ẹ̀kan. Ẹ́? Ilé tí wà nílé.